Nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì, ìran máa ń ṣẹlẹ̀. Ìran ni ó jẹ́ ẹ̀bùn tó fẹ́ wọ́pọ̀ jù nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì. Ẹnikẹ́ni tí ò bá ti ríran, wọn lè pe ẹni bẹ́ẹ̀ ní wòlíì, nítorí pé àwọn wòlíì máa ń ríran. Nínú kó jẹ́ kí wọ́n ríran tàbí kí wọ́n sọ àsọtẹ́lẹ̀, kí wọ́n sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Bí iṣẹ́ ìránṣẹ́ wòlíì ṣe rí nìyẹn.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, a dúpẹ́ lọ́wọ́ yín, a gbórúkọ yín ga, a yìn lógo. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ tí ẹ fún wa láti jẹ́ olùgbọ́ àti olùkọ́ ọ̀rọ̀ yín. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa ẹ la ọ̀rọ̀ yín yé wa o. Olúwa ẹ ṣí wa lójú ẹ̀mí, ẹ ṣí wa níyè, ẹ jẹ́ kí ọ̀rọ̀ yín kí ó yí ayé wa padà. Ní orúkọ Jésù Kristi ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, òun náà ni ohun tí Bíbélì sọ nípa èṣù ọ̀tá wa. Òní sì ni ẹ̀kọ́ kẹrin. Mo mọ̀ pé oríṣiríṣi àwọn nǹkan ni mo ti sọ nínú ẹ̀kọ́ yìí, àwa tá a bá gbọ́ láti ọjọ́ kìíní, tó jẹ́ wípé ó lè fa ìbéèrè dání. Pàápàá jùlọ àwọn nǹkan tí mo sọ nípa bí wọ́n ṣe sọ nípa Sátánì nínú májẹ̀mú láéláé. Ìyẹn ni wípé àbó sì jẹ́ wípé wọn ò sọ púpọ̀ nípa ẹ̀ àti ìdí ẹ̀ tó nǹkan tó fà á tó jẹ́ pé wọn ò sọ púpọ̀ nípa ẹ̀. Òun náà ni mo fẹ́ tẹnumọ́ ní wákàtí ọ̀wọ̀ yìí, kó lè kí àwọn nǹkan tó bá yẹ pé kò yé wa tẹ́lẹ̀ nípa ẹ̀ kó tún lè yé wa sí i dáadáa. Ẹ jẹ́ kí n sọ fún wa pé nínú májẹ̀mú láéláé wọn ò fi bẹ́ẹ̀ sọ nípa Sátánì. Ìdí ẹ̀ mo ti ṣàlàyé ẹ̀ fún wa wípé ìdí ẹ̀ ò ní wípé wọn ò mọ ẹni tó jẹ́ ni. Ǹjẹ́ mọ̀ wípé Jésù Kristi ni ẹni tó jẹ́ ká mọ ẹni tí Sátánì jẹ́? A kọ sí báyìí nínú ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì tòní. A sọ pé Kristi ló jẹ́ kí a mọ ẹni tí Sátánì jẹ́. Kristi Jésù ló pe àkíyèsí ènìyàn sí iṣẹ́ èṣù. Bẹ́ẹ̀ náà ni ó sì fi ìhùwàsí Ọlọ́run hàn. A ó rí i pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ gbogbo nǹkan tó bá ti dàbí nǹkan kàyéfì, òun ni wọ́n máa ń sọ pé Ọlọ́run ló ṣe. Ṣùgbọ́n Kristi wá ló fi yàtọ̀ síbẹ̀ wípé rárá, kò ń ṣe gbogbo nǹkan kàyéfì ló jẹ́ látọ̀dọ̀ Ọlọ́run. Ó fi yàtọ̀ sí nǹkan tó jẹ́ wípé ó wá látọ̀dọ̀ Ọlọ́run àti èyí tó wá látọ̀dọ̀ Sátánì, àti nǹkan tó jẹ́ pé iṣẹ́ èṣù ni, nípa lílé ẹ̀mí èṣù jáde. Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ó fi ya àwọn ènìyàn tí wọ́n wà ń bẹ̀ lẹ́nu gbà yẹn wípé, ta ni ẹni yìí tó jẹ́ wípé ó ń lé ẹ̀mí èṣù jáde? Ẹ mọ̀ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀ mò ń sọ nípa àwọn àkọsílẹ̀ Mósè ní bí ẹ̀kọ́ bíi mélòó kan sẹ́yìn. Mósè, ǹjẹ́ ẹ mọ̀ wípé Mósè ló kọ ìwé Genesis, gbogbo wa mọ̀ Genesis. Mósè ló kọ Genesis. A sì rí i pé Mósè tó kọ Genesis yìí, nínú Genesis wọn ò tí ì bí Mósè, Exodus ni wọ́n ti bí Mósè. Nítorí náà, kò sí, Mósè ò sí nínú ẹ̀, nínú àwọn ìṣẹ̀lẹ̀ Genesis yẹn ni wípé kò ń ṣe nǹkan tó sojú ẹ̀ kòró, ó ní nǹkan tí Mósè kọ sínú Genesis. Nítorí pé kò ń ṣe nǹkan táwọn elédè Gẹ̀ẹ́sì máa pè ní eyewitness account rárá àti rárá. Ọ̀nà méjì ni ó ṣeé ṣe kí ó jẹ́ pé Mósè ti mọ nǹkan tó wà nínú Genesis. Nínú kó jẹ́ ìtàn nípa ìtàn àtọwọ́dọ́wọ́. Nínú èdè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní oral tradition, tó bóyá nǹkan tó jẹ́ pé láti inú ìran dé ìran tí wọ́n kàn máa ń sọ fún wọn gẹ́gẹ́ bí ìtàn, tó jẹ́ pé ìtàn àtọwọ́dọ́wọ́ nínú kó jẹ́ bẹ́ẹ̀, tàbí kó jẹ́ nípa ìran. Nǹkan tí ó ṣeé ṣe jù nínú méjèèjì yìí òun ni nípa ìran. Nítorí pé nǹkan tó kọ síbẹ̀, Bíbélì sọ fún wa wípé gbogbo àwọn àsọtẹ́lẹ̀ inú ìwé mímọ́ wípé nípa ìṣípayá Ọlọ́run ni. Ìṣípayá yìí sì lélẹ́yìí, ó túmọ̀ sí ìran náà ìṣípayá ni. Ìran náà ìṣípayá. Nítorí náà, èmi ò gbàgbọ́ wípé nípa ìtàn àtọwọ́dọ́wọ́ ni Mósè ṣe kọ nǹkan tó kọ. Èmi gbàgbọ́ wípé nítorí pé Mósè wòlíì ni, wòlíì sì lélẹ̀ láyé ìgbà yẹn, nǹkan tó máa ń pè wọ́n náà ni aríran, nẹ̀báì, nẹ̀báì, aríran náà máa ń pè wọ́n láyé ìgbà yẹn. Nítorí náà kò yani lẹ́nu wípé Mósè rí ìran. Nǹkan tó jẹ́ kí n tọ́ka sí eléyìí máa sọ. Nǹkan tó jẹ́ kí n tọ́ka sí ni wípé ṣé ẹ rí ìran tó máa sọ pé ìran ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ìran ò fi bẹ́ẹ̀ yàtọ̀ sí àlá. Nǹkan tó kàn ṣẹlẹ̀, nǹkan tó ìran fi yàtọ̀ sí àlá, yàtọ̀ tó wà ń bẹ, yàtọ̀ díẹ̀ tó wà ń bẹ ni pé ṣé ẹ rí àlá téèyàn bá ń sùn ní àlá oorun, àlá ní í ṣe pẹ̀lú oorun, téèyàn bá ń sùn ní àlá máa ń wá. Ṣùgbọ́n ìran ò rí bẹ́ẹ̀. Ìran kò ní í ṣe pẹ̀lú pé èèyàn ń sùn.
Ìgbà míì wà ìran náà lè wà téèyàn bá ń sùn, ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n máa pé ìran gangan kò ń ṣe nǹkan tó ní í ṣe pẹ̀lú oorun. Èèyàn lè ya ojú yẹn sílẹ̀ báyìí kí kó sì máa ríran. Èèyàn lè díjú kó máa gbàdúrà ṣùgbọ́n kó lajú nínú ẹ̀mí kó sì máa ríran. Nítorí náà, ìran, nǹkan tí ìran fi yàtọ̀ sí àlá nìyẹn. Torí pé Mósè jẹ́ wòlíì, nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì, ìran máa ń ṣẹlẹ̀. Ìran ni ó jẹ́ ẹ̀bùn tó fẹ́ wọ́pọ̀ jù nínú iṣẹ́ ìránṣẹ́ àwọn wòlíì. Ẹnikẹ́ni tí ò bá tiẹ̀ ríran, wọn lè pẹ́ ni bẹ́ẹ̀ ní wòlíì, nítorí pé àwọn wòlíì máa ń ríran. Nínú kó jẹ́ kí wọ́n ríran tàbí kí wọ́n sọ àsọtẹ́lẹ̀, kí wọ́n sọ nǹkan tí ó ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú. Bí iṣẹ́ ìránṣẹ́ wòlíì ṣe rí nìyẹn. Nítorí pé Mósè jẹ́ wòlíì, ó ní láti jẹ́ pé nǹkan tó kọ sínú ìwé Genesis nípa ìran ló fi rí, nítorí pé wòlíì ni. Nípa ìran ni Mósè fi rí, kò ń ṣe nípa ìtàn àtọwọ́dọ́wọ́, nípa ìran ni ó fi rí. Nítorí náà, nǹkan tó jẹ́ kí n ṣàlàyé, nǹkan tó jẹ́ kí n wọnú ilé ìlọ, màá ṣàlàyé ẹ̀ fún yín. Lóòótọ́ lóòótọ́ à ń sọ̀rọ̀ nípa èṣù. Nítorí náà, téèyàn bá ń ríran tàbí téèyàn bá ń lá àlá, nǹkan kan tó jẹ́ ohun àmúyẹ fún méjèèjì, fún ìran àti àlá, òun ni wípé àwọn nǹkan téèyàn ó máa rí nínú méjèèjì kò ń ṣe àwọn nǹkan tó jẹ́ wípé àwọn nǹkan tó dàbí nǹkan àfiwé ni. Ẹ jẹ́ n ṣàlàyé ẹ̀ báyẹn. Àwọn nǹkan tó dàbí nǹkan àfiwé tí àwọn elédè Gẹ̀ẹ́sì wọ́n á pè ní báyà bíi figures, báyà náà ni wọ́n ń pè ní figure of speech, tó jẹ́ wípé kò ń ṣe àwọn nǹkan yẹn gangan ni iṣẹ́ tí ìran yẹn fẹ́ jẹ́, ṣùgbọ́n ìran ó lo àwọn nǹkan yẹn láti ṣàlàyé iṣẹ́ tí a fẹ́ jẹ́ fún wa ni. Fún àpẹẹrẹ, tá bá lọ sínú ìwé Ìṣe àwọn Àpọ́sítélì orí 10, a ó rí wípé nígbà tí Pétérù, nígbà tó ríran, ara nǹkan tó wà nínú ìran yẹn ni wípé oríṣiríṣi àwọn ẹranko tí àwọn ará Ísírẹ́lì gẹ́gẹ́ bí ọmọ Ísírẹ́lì tí wọ́n ń kà sí aláìmọ́, òun ló wà nínú ìran yẹn. Ohun kan wá wá nínú ìran yẹn tó wá sọ wípé àwọn ẹranko yẹn ò pa wọ́n kí o sì jẹ wọ́n. Ní Pétérù ní pé pa wọ́n kí o sì jẹ wọ́n báwo? Júù ni mí, ìkọlà ni mí, nǹkan ohunkóhun tó jẹ́ aláìmọ́ ò wọ ẹnu mi lọ rí. Ó wá sọ pé ohunkóhun, òun yẹn wá sọ pé ohunkóhun tí Ọlọ́run bá ti sọ di mímọ́, má ṣe pè ní aláìmọ́ mọ́. A ó rí wípé kò ń ṣe ẹranko ó ní Ọlọ́run fẹ́ tọ́ka sí rárá àti rárá. Kò ń ṣe àwọn ẹranko aláìmọ́ yẹn gangan lọ́lọ́run ń bá sọ̀rọ̀ wípé látòní lọ o, mo ti wá sọ fún ẹ báyìí wípé kó o bẹ̀rẹ̀ sí í jẹ àwọn ẹranko aláìmọ́. Torí pé ẹlòmíín wà tó jẹ́ wípé tó bá yẹ pé òun ló ríran yẹn, nǹkan tí òun ò mú jáde ń bẹ̀ nìyẹn wípé àlọ́lọ́run ló sọ fún mi. Irú ẹ̀ pọ̀ jàǹtìrẹrẹ lónìí tó jẹ́ pé àwọn wòlíì ilé wa wọ́n lè sọ pé ṣé wọ́n wà ń bẹ́ngbà tọ́lọ́run sọ fún mi ni? Ó mọ iye ọjọ́ tí mo fi gba àwẹ̀ tọ́lọ́run fi sọ nǹkan báyìí báyìí fún mi. Ṣùgbọ́n wọn ò ní mọ̀ wípé nǹkan tí wọ́n rí nù ọ̀ràn yẹn kọ́ gangan lọ́lọ́run ní iṣẹ́ tọ́lọ́run fẹ́ jẹ́ fún wọn. Ìgbà mìíràn wà tó jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà nǹkan tí wòlíì bá rí nínú ìran, ó ní í ṣe pẹ̀lú ọ̀rọ̀ bí òwe bí òwe, nǹkan tọ́lọ́run fi pòwe fún ẹni yẹn ni nípa iṣẹ́ tó fẹ́ rán ẹni yẹn tàbí iṣẹ́ tó fẹ́ jẹ́ fún ẹni yẹn gangan, kò ń ṣe nǹkan yẹn gangan ni. Fún àpẹẹrẹ, nínú àpẹẹrẹ tí mo ṣe yẹn, àpẹẹrẹ ìran tí Pétérù rí. Ṣé ìran tí Pétérù rí yẹn, kí ni nǹkan tó ṣẹlẹ̀ ńbẹ̀? Ó ní wípé Ọlọ́run fẹ́ fi sọ nípa pé òun ti tẹ́wọ́ gba àwọn aláìkọlà náà, nítorí pé àwọn aláìkọlà wọ́n jẹ́ àwọn tí àwọn ọmọ Ísírẹ́lì kà sí aláìmọ́. Nítorí ìdí ẹ̀ tí wọ́n fi ń pè wọ́n ní aláìkọlà ní bí èébú ni, bí ìgbà tí wọ́n máa ń sọ pé nǹkan ìdọ̀tí, tí wọ́n máa ń sọ pé èèyàn jẹ́ aláìkọlà, aláìkọlà lásán. Ẹ rí i pé nígbà tí Dáfídì tó fẹ́ lọ kojú Gòláyàtì, kí ló sọ? Ó pè ní aláìkọlà láti lè sọ, láti bí ìgbà pé èèyàn bá fi nǹkan fi búyàn ní pé ìwọ aláìkọlà lásán yìí. Nítorí náà, nǹkan tọ́lọ́run ń sọ fún Pétérù ní wípé òun ti tẹ́wọ́ gba àwọn tá à ń sọ yìí, wípé òun ti sọ wọ́n di mímọ́, wípé nǹkan tí mo bá ti sọ di mímọ́ má pè ní aláìmọ́ mọ́. A ó sì rí i pé ìtẹ̀lẹ̀ tó wá tẹ̀lé ìran yẹn nígbà tí ó kúrò nínú ìran yẹn, ó fi lọ́lẹ̀ wípé nǹkan tọ́lọ́run ń sọ fún un gan-an nìyẹn, nípa wípé Ọlọ́run wá rán àwọn ènìyàn wá láti Kesaria, láti ilé Kọ̀nílíù, láti wá pè é kó wá wàásù ìhìnrere Kristi fún àwọn aláìkọlà. Ìyẹn ni pé nǹkan tọ́lọ́run ń sọ gangan nìyẹn. Nítorí náà, kí ni mo bá dé nínú ọgbà àlàyé yẹn? Ó ní pé mo fẹ́ sọ fún wa wípé nípa ìran ni Mósè ṣe rí nǹkan tó kọ sílẹ̀ nínú ìwé Genesis. Ara nǹkan tó kọ sílẹ̀ nínú ìwé Genesis Ó ní í ṣe pẹ̀lú ìtàn ọgbà Édẹ́nì. Nítorí náà ìtàn ọgbà Édẹ́nì ìran ni, ìran ni Mósè rí. Tí mi ò sọ pé nǹkan tó wà ní ọgbà Édẹ́nì ò ṣẹlẹ̀, ẹ̀kọ́ mi nìyẹn, kò ń sí nǹkan tí mò ń sọ nìyẹn. Ṣùgbọ́n ìran lórí. Nínú ìran sì lélẹ̀, àwọn nǹkan kan ó wà ńbẹ̀ tó jẹ́ wípé kò ń sí àwọn nǹkan yẹn gangan lọ́lọ́run sọ, ṣùgbọ́n Ọlọ́run fi ń jíṣẹ́ ni. Ọ̀kan nínú àwọn nǹkan tí Mósè rí tó jẹ́ nínú ìran yẹn ò ní pé ó rí ejò tó ń sọ̀rọ̀. Ó rí ejò tó ń sọ̀rọ̀. Ní ejò tó ń sọ, rírí ejò tó ń sọ̀rọ̀ yẹn kò ní í ṣe wípé látòní lọ o, ejò ó bẹ̀rẹ̀ sí í sọ̀rọ̀, tàbí kí bóyá ní ayé ìgbà yẹn o, nínú ọgbà Édẹ́nì o, wípé ejò ń sọ̀rọ̀. Rárá. Nǹkan tó ń sọ òun náà ni wípé bí ènìyàn bó ṣe tẹ́tí sí nǹkan tí Sàtánì sọ. Nítorí náà ejò tó rí yẹn, kí ni a fi ṣàfiwé? A fi ṣe àfiwé ni, àfiwé Sàtánì, àfiwé èṣù ni. Nítorí pé ìran lórí. Nínú ìran yẹn, àwọn nǹkan kan wà ńbẹ̀ tó jẹ́ wípé bẹ́ẹ̀ lórí, àwọn nǹkan kan sì wà ńbẹ̀ tó jẹ́ pé kò rí bẹ́ẹ̀. Fún àpẹẹrẹ ní ìsìn, ṣe pé Jósẹ́fù náà lálàá, a sì lè sọ pé mo sì sọ fún yín pé àyàtọ̀ tó wà náà àlá àti ìran ọ̀pọ̀. Ìran tàbí àlá ní ọ̀pọ̀lọpọ̀ gbà ó máa ń nílò ìtumọ̀. Nítorí náà bí Mósè bó ṣe rí ejò tó sọ̀rọ̀ nípa ejò yẹn, ó nílò ìtumọ̀. Níbo láti rí ìtumọ̀ rẹ̀? Nínú májẹ̀mú titun láti rí ìtumọ̀ rẹ̀. Nínú májẹ̀mú titun láti rí ìtumọ̀ rẹ̀. Ọ̀kan nínú ìtumọ̀ rẹ̀ máa kà fún yín ní ìsìn. Ẹ jẹ́ á lọ sí inú ìwé, ẹ jẹ́ á lọ sínú ìwé ìfihàn. Ìwé ìfihàn orí 12 ẹsẹ̀ 9. Ó ní pé a sì lé dragoni ńlá náà jáde, ejò láéláé nì tí à ń pè ní Èṣù àti Sátánì, tí ń tan gbogbo ayé jẹ, a sì lé e jù sí ilẹ̀ ayé àti sí a sì lé àwọn áńgẹ́lì rẹ̀ jáde pẹ̀lú. Ṣe rí nǹkan tí Jòhánù ló kọ̀wé ìfihàn, nǹkan tí Jòhánù kọ síbẹ̀ yẹn, ó ní í ṣe pẹ̀lú nǹkan tó ti ṣẹlẹ̀, kì í ṣe nǹkan tí ó ṣẹlẹ̀. Nítorí pé ìwé ìfihàn, a sì máa sọ̀rọ̀ nípa ìwé ìfihàn, a máa sọ̀rọ̀ débi ìwé ìfihàn náà lọ́jọ́ kan, ṣùgbọ́n àyè ò tí gbà mí báyìí. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ sọ fún wa ni pé ìwé ìfihàn ò ní í ṣe pẹ̀lú nǹkan tí ó ṣẹlẹ̀ ní ọjọ́ iwájú nìkan. Ìwé ìfihàn tí ó ní í ṣe pẹ̀lú nǹkan tó ti ṣẹlẹ̀ náà, torí kí àwọn nǹkan kan wà tó ti ṣẹlẹ̀ lẹ́yìn tó yẹ pé Ọlọ́run fi hàn Jòhánù. Ṣe rí nígbà tó sọ pé ejò dragoni náà, ìyẹn ni pé ejò náà, ejò náà yẹn wọ́n ń sọ wípé nǹkan kan náà tí máa sọ pé máa mú bàtà náà wá, ó ní láti jẹ́ wípé èmi àti ẹ a ní òye bàtà tí mò ń sọ nìyẹn, a mọ bàtà tí mò ń sọ nìyẹn, tí máa sọ pé máa mú bàtà náà wá. Tí wáyé pé mi ò, tó wáyé pé kò ń ṣe bàtà kan pàtó ni mò ń sọ ni pé màá sọ pé máa mú bàtà wá. Ṣùgbọ́n tí máa sọ pé máa mú bàtà náà wá, a jẹ́ pé mo ti mọ̀ wípé o mọ irú bàtà tí mò ń sọ nìyẹn. Nítorí náà nígbà tí Jòhánù tó sọ wípé a lé ejò náà jáde, ejò náà tó ń sọ yẹn, àwọn tó ń kọ́ sí gbogbo wọn ni wọ́n mọ ejò tó ń sọ. Wọ́n mọ̀ pé nǹkan tí Mósè ti kọ sílẹ̀ nínú Jẹ́nẹ́sísì, nítorí pé àwọn ìwé táwọn ń pè ní májẹ̀mú láéláé lónìí, nǹkan táwọn ń lò gẹ́gẹ́ bí Bíbélì láyé ìgbà yẹn nìyẹn lábẹ́ májẹ̀mú tuntun láti kọ́ àwọn ènìyàn, torí nǹkan táwọn ń pè májẹ̀mú tuntun wọn tí kọ àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn ìwé yẹn nígbà yẹn. Nítorí náà tí wọ́n bá sọ wípé ejò náà, ejò wo ni wọ́n ń tọ́ka sí? Ejò tó wà nínú ìwé tí wọ́n ń lò láti ṣe ìkọ́ni, ejò tí wọ́n ti ń sọ nínú oríṣiríṣi ẹ̀kọ́ wọn tí wọ́n ń ṣe nínú àwọn ìjọ Ọlọ́run, òun náà ni èyí tí Mósè kọ sílẹ̀. Nítorí náà tó bá sọ pé ejò náà, Jòhánù wá ṣàlàyé ìṣẹ̀dá rẹ̀, ẹni tó jẹ́ àti iṣẹ́ tó máa ń ṣe. Tá bá tún kà, ó ní wípé tí à ń pè ní èṣù, a jẹ́ wípé ejò tí Mósè ń sọ, a jẹ́ wípé èṣù gangan ni orúkọ mìíràn wo la tún ń pè é. Ó ní wípé àti Sátánì, kí ni iṣẹ́ rẹ̀? Ẹni tí ń tan gbogbo ayé jẹ, a sì lè jù sí ilẹ̀ ayé. Nítorí náà kí ni nǹkan tó ń sọ? Ó ní wípé torí pé ìran ni Mósè rí, ó pè ní ejò, ṣùgbọ́n nínú májẹ̀mú tuntun òun ni ó tan ìmọ́lẹ̀ sórí nǹkan tí Mósè rí wípé nǹkan tó ń sọ òun náà ni ó ń sọ̀rọ̀ nípa Sátánì. Kí ni ìdí ẹ̀ tí mo fi ń ṣàlàyé gbogbo eléyìí? Ìdí ẹ̀ tí mo fi ń ṣàlàyé gbogbo eléyìí ni pé mo fẹ́ ká mọ̀ wípé tí àwọn bóyá ẹlòmíín wà tó yẹ pé kò yé, tàbí ẹlòmíín ó lè jẹ́ aláìgbàgbọ́ tàbí ẹlẹ́sìn mìíràn, wọ́n lè wá, wọ́n lè béèrè béèrè lọ́wọ́ wa kí wọ́n fi wá sí yẹ̀yẹ́ wípé ẹ̀yin Kìrìsìtẹ́nì ẹ̀rí pórí yín ò pé ni, ẹ̀yin ń gbàgbọ́ wípé ẹranko ń sọ̀rọ̀. Ìdí ìtumọ̀ ẹ̀ nìyẹn.
Nítorí pé ìran ni Mósè rí. Tó bá dọ̀la, a ó tẹ̀síwájú. Jésù Kristi á ràn wá lọ́wọ́.
Ìwé òfin yìí kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, ṣùgbọ́n kí ìwọ kí ó máa ṣàṣàrò nínú rẹ̀ lọ́sàn-án àti lóru, láti lè fi ọ̀rọ̀ yìí sójú ìṣe. Làṣẹ fi tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè koro ó ti wà fún gbogbo mùtúmùwà ní báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2022 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí +234 803 067 6972 tàbí kẹ́ ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.